ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run ọba tó ṣe wípé òun náà ló ní gbogbo ọpẹ́ lérí gbogbo oore tí ń ṣe fún wa lóòrèkóòrè ní ìgbàkígbà. Ọba tó ṣe wípé nínú àánú rẹ̀ náà ló ṣe wá ní mùsùlùmí, ló ṣe wá lọ́mọlẹ́yìn ànábíyù Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó ṣe róore yìí fún wa, adúpẹ́ fọ́lọ́run ọba náà. Abáníká máa ka àwọn oore tọ́lọ́run ọba ṣe fún wa tó yẹ kí a máa dúpẹ́ lérí rẹ̀, a máa kà á, ilẹ̀ oṣù ilẹ̀ ó máa tá a nílè ká tán, àwọn oore míì náà sì tún máa bá wa níbẹ̀. Ọlọ́run a dúpẹ́ fún ẹ lérí oore tó ṣe fún wa. Àwa tọrọ ìkẹ́ Ọlọ́run ọba, ìgẹ́ Ọlọ́run ọba, orí àjẹǹjẹ tán Ọlọ́run ọba fún ọ̀gá wa, aṣíwájú wa, àwòkọ́ṣe wa dáadáa, ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam. Bá ṣe tọrọ fún yìí, kí oore náà kó máa ṣàn bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà tó ṣe yí pé aṣíwájú wọn, ọ̀gá wọn náà ní Abubakar As-Siddiq, ẹni tó tẹ̀lé òun náà ní Umar, ẹni tó tẹ̀lé òun náà ní Uthman, ẹni tó wá tẹ̀lé òun náà ní Ali. Àbí Ọlọ́run ọba Allah, ìkẹ́ Ọlọ́run ọba kó máa bẹ pẹ̀lú gbogbo wọn àti àánú rẹ̀ àti ìyọ́nú rẹ̀. Bá ṣe tọrọ fún wọn, a tọrọ fún gbogbo àwọn tó rìn lérí ìlànà wọn tí wọ́n ó sì máa rìn lérí ìlànà wọn fi dijọ́ gbọdọ̀ kìyàmà. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe àwa náà lọ́kàn, kó má ṣe àìṣe wá lọ́kàn nínú àwọn ẹni tó ṣe wípé wọ́n bá wọn wọlé ọlá, wọ́n bá wọn wọlé ọlá tí ń jẹ́ àlìjẹ́nà tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà. A kí ara wa ní kíkí ọlá, ní kíkí ọlá, kíkí tá a máa kíra wa tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà. Ẹ̀rí Wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Jama lọ́kùnrin wa, lóbìnrin wa, níbi ìnájú wa, ìjókòó wa tèní tó ṣe wípé a fi máa dára wa lẹ́kọ̀ọ́. Ohun tá a fi máa dára wa lẹ́kọ̀ọ́ náà, òun náà ni ohun tí a ti ń rí lójú amóhùnmáwòrán nípa pé ogun tí ń jẹ́ tẹ̀sìn tí a mọ̀ sí Ghazwat Hunain. Ẹ̀rí ogun ọ̀kan náà àwọn ogun tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó jà ní. Ṣùgbọ́n ká tó débẹ̀, ó yẹ ká kí àwọn ọlọ́lá, àwọn èèyàn pàtàkì, àwọn ẹni rere tó ṣe wípé yunfikuna mimma atahumullah, wọ́n ná nínú tí Ọlọ́run ọba fún wọn. Ẹni tó lówó nínú wọn ń ná nínú owó rẹ̀, ẹni tó ní ìmọ̀ nínú wọn ń ná nínú ìmọ̀ rẹ̀, ẹni tó ṣe wípé agbára ọpọlọ ló ní láti máa tẹ̀ ẹ́ sọ́tún, máa tẹ̀ ẹ́ sósì, àwọn náà wọ́n ná. Abẹ́ Ọlọ́run ọba fún gbogbo yín o. Ọba látẹ̀rí àwọn bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, Ọlọ́run ọba àlekè ọlọ́mọṣẹ́ bá wa dúró tì yín. Àwọn dòkítọ́rù wa Alhaji Abdulrahim Shetu Thani, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, abẹ́ Ọlọ́run ọba fún yín o. Ọlọ́run mọ́ṣẹ́ bá wa dúró tì yín o. Ilé yín, ọ̀nà yín, Ọlọ́run ò ní jẹ́ kọ́kàn dàrú ń bẹ̀. Àwọn tẹkinísíẹ̀n lọ́tún lọ́sì, àwọn tó ṣe pé tí a bá ṣe é bùṣe, àwọn náà ń gbé sáfẹ́fẹ́, àwọn tó ṣe pé àwọn ni wọ́n ń tún tò wípé ẹjẹ́ á gbé léyìí síbí, káfẹ́ léyìí síbí, kó ba lè dáa. Ọlọ́run bá lè kí ọlá yóò sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀ o. Èyí tá à ń ṣe yìí, Ọlọ́run jẹ́ á ṣe é ká fi wọ àlìjánnà, Ọlọ́run ò ní jẹ́ á ṣe fi wọná o. Bá ṣe tọrọ fún gbogbo àwọn eléyìí, bóníyàn bá ṣe é bùṣe, tọ́lọ́bẹ̀ bá ṣe é bùṣe, àwọn kan ni wọ́n ó jẹ́. Gbogbo ẹ̀yin jàmáà wa tẹ́ ń bẹ nílé, tẹ́ ń bẹ lájò, níbikíbi tẹ́nìkọ̀ọ̀kan wa ti ń wò wá àti àsìkò tẹ́ ti ń wò wá, a kí yín o. Iná ò ní tán owó wa o. Gbogbo ayáyá oríire láṣẹ àdíṣe rí ibú. Jàmáà, tabaníkà padà síbi ohun tí ó kó wa jọ síbi láàárọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa Ghazwat Hunayn, ogun tí a mọ̀ sí Hunayn. Àkọ́kọ́, a rí i pé wọ́n ń sọ fún wa nípa àwọn ogun tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe pé ó jà, Ànábì pẹ̀lú àwọn ìjọ rẹ̀, àwọn sàhábà, àwọn ogun tó ṣe pé wọ́n gbé, tó ṣe pé àwọn ogun yìí wọ́n jagun yìí fi tako àwọn ọ̀tá láti jẹ́ kí Islam kó gbalẹ̀. Kó tó di pé a wọnú ọ̀rọ̀ nípa Ghazwat Hunain, ó wù mí wí ká ṣe àtúnṣe kékeré kan. Kí làtúnṣe náà? Gbólóhùn kan tó ṣe wípé àwọn ẹni tán jẹ́ ọ̀tá ẹ̀sìn, wọ́n máa sọ wípé Ìsìláàmù dìde lábẹ́ idà, ní pé idà ni Ìsìláàmù fi ṣe kíni o, ó fi gba rẹ̀ lẹ̀, ló fi dín gbé kíni o, ó gbalẹ̀, ó gbalẹ̀, ó gboko. Ó yẹ ń gbé ká tún àgbọ́yé yìí, ó yẹ ń gbé ká tún ṣe lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, kó má jẹ́ pé nígbà tí wọ́n ń pètàn ogun, àwọn ogun tó ṣẹlẹ̀ nípa tó ṣẹlẹ̀ lójú ayé ànábì, tánábì gan kópa nínú rẹ̀ fún wa, a máa sọ wípé tipátipá, tìbọntìbọn, tìdàtìdà ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi jẹ àwọn èèyàn nípa láti gba Islam. Ànábì ò jẹ èèyàn kan nípa láti gba Islam. Tí a bá wò, a rí pé ọdún 13 ní ànábì yu Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ní Makka. Gbogbo ọdún mẹ́tẹ̀ẹ̀tàlá yìí, wọ́n ń jẹ ànábì níyà, wọ́n ń jẹ àwọn mùsùlùmí níyà, wọ́n ní wọ́n lára, wọ́n ń dà wọ́n láàmú, wọ́n ń fìtínà wọn.
Síbẹ̀ náà Ọlọ́run sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ò ní nǹkan kan tó lè ṣe àyàfi kó ní sùúrù. Eléyìí tọ́ka sí pé tó bá jẹ́ pé idà ní Ìsìláàmù tó jẹ́ pé ó jẹ́ ẹ̀sìn wa yìí, idà náà fi gbé kalẹ̀, abẹ́ idà ló ti ṣe kí ni o, ló ti ṣẹ́yọ. Ogun ni wọ́n jà tó jẹ́ pé Ìsìláàmù fi wáyé. Kò bá jẹ́ pé láàrin ọdún 13 yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí jagun. Ẹni wá lára títí Ọlọ́run wá sọ fún wa pé ká kó nínú ìlú, wọ́n kó nínú ìlú, wọ́n lọ bọ́ sí Madina. Ẹ tún wá ń kógun kó ní Madina, ẹ tún kógun kó ní Makka, ẹ tún fẹ́ lọ kógun jà wọ́n ní Madina. Àwọn àárín yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá ń yọ̀ọ̀dá fánábì pé tọ́, tó bá jẹ́ pé ó wà láyé rẹ̀ wọ́n á bẹ́ẹ̀ náà ni o, àwọn ni wọ́n fìràn. Jẹ́ pé ó kan ohun tí àwọn onífúnṣe máa ń pè ní légitime défense, gbára ẹ lẹ̀ lọ́dọ̀ wọn. Irú àwọn ogun tó ṣe pé ó jẹ́ ogun gbára ẹ lẹ̀ lọ́wọ́ wọn, òun náà ni èyí tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, tí a mọ̀ sí Gọ́zwatu Hunayn, ogun Hunayn. Ogun yìí tí a mọ̀ sí Hunayn yìí, wọ́n ní nínú àwọn tírà míì a máa gbọ́ wípé Gọ́zwatu Autos, ogun Autos. Wọ́n ní Hunayn òun náà ní àyè kan tó jẹ́ ìsàlẹ̀ gẹ́gẹ́ tí ń bẹ láàrin àpáta méjì, tó ṣe pé àpáta méjèèjì ó ń bẹ tí àyè yìí ń bẹ láàrin Mẹ́kà àti ilẹ̀ Taif. Ibẹ̀ gangan ni ogun náà ti ṣẹlẹ̀. Àyè tá a mọ̀ sí Hunayn yìí tógun yìí ti ṣẹlẹ̀ yìí náà fi ń pe ogun yìí ní kíni o, náà fi ń pe ní Hunayn. Ogun yìí tó ṣẹlẹ̀, ìgbà wo ló ṣẹlẹ̀? Wọ́n ní ogun yìí ṣẹlẹ̀ ní ọdún kẹjọ níkẹyìn ìgbà tí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti bọ́ sí Madina. Níkẹyìn ìgbà tí anabi ṣe hijira lọ sí Madina, ọdún kẹjọ nínú oṣù tí a mọ̀ sí Shawwal tí ń wá lẹ́yìn Ramadan, inú oṣù yìí gangan ní kíni o, ní ogun tí a mọ̀ sí Hunain ó ṣẹlẹ̀. Ogun yìí ṣẹlẹ̀, ṣé ó wù àwọn mùsùlùmí ibi ká lọ jagun ni, àbí ó wù wọn ká lọ fi agbára hàn, àbí ó wù wọn kákan lọ káwọn náà lọ fi hàn pé àwa náà ti lágbára? Rárá o. Kí ló fa sábàbí rẹ̀? Àwọn àfáà, àwọn kọ̀tànkọ̀tàn nínú àwọn àfáà, wọ́n sọ fún wa wípé ogun yìí ṣẹlẹ̀ ní kẹyìn ìgbà tí Ọlọ́run ṣe ìṣípayá Mẹ́kà fanabi Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́lọ́run ní tọ́ lónìí yìí o, kò ní sí nǹkan kan mọ́ nílẹ̀ Mẹ́kà, kò ní sí ìgbàláyè fún òòṣà sísìn ní Kaaba mọ́, kò ní sí nǹkan kan àyàfi kalimatu la ilaha illallah, òun nìkan ni ó kù ní kíni o, ni ó kù nílé Ọlọ́run ọba tí ń jẹ́ Mẹ́kà. Ọlọ́run fàyè gba anabi Muhammad, anabi tán lé jáde, tó jẹ́ pé ó jáde ní ti ó jẹ́ pé inú kọ̀rọ̀ ló gbà jáde, kò lè jáde lójú gbogbo èèyàn. Ó padà wá, Ọlọ́run padà fàyè gbà ní Mẹ́kà, ó padà Islam padà wọ Mẹ́kà, pípọ̀ ara Mẹ́kà gbàdà gba Islam lọ́dún náà. Àmọ́ ká má gbàgbé wípé níjọ́ náà lọ́hùn ní Jaziratul Arabiyya, ní ilẹ̀ Lárúbáwá tó ṣe pé Mẹ́kà jẹ́ kan nínú rẹ̀, Madina jẹ́ kan nínú rẹ̀ àti àwọn agbègbè rẹ̀, àwọn ìlú kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe pé àwọn ní ìlú tó jẹ́ pé wọ́n ní agbára jù nínú rẹ̀ ní Mẹ́kà. Ìlú kejì tó fẹ́ lágbára òun náà ní Madina. Ìlú kẹta tí ó fẹ́ lágbára náà ní ilẹ̀ Thaqif, tó jẹ́ pé kíni o, tó jẹ́ pé àwọn ará Thaqif yìí àwọn ni wọ́n ṣe kíni o, àwọn ni wọ́n wá ṣe kíni, àwọn náà kógun jà Ànábì Muhammad ní Hunayn. Gbàtàrí pé anabi ti wà ní Madina, àwọn ará Madina ti wà pẹ̀lú anabi, àwọn ará Makka àwọn náà gan lára wọ́n ti gba Islam, anabi ti kó ogun jà wọ́n ti gba Islam, kò sí òòṣà ní Makka mọ́. Àwọn ará Thaqif àti àwọn ará Hawazin Tó ṣe pé wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn ará Taif, wọ́n bẹ̀ sí bẹ̀rù pé tánàbí bá kó Maka nísìnyí ló fẹ́ wá, ó dà ń pé ọ̀dọ̀ wa ní ìrìn ànábì kan báyìí o, nítorí pé ìgbà tán ti bá àwọn ẹni tó ṣe pé wọ́n jẹ́ àwọn ẹni tó jù wá lọ, tó ti jẹ lérí wọn, wọ́n jẹ lérí àwọn Quraysh, wọ́n jẹ lérí àwọn ará alẹ́ Maka, báwo la ṣe gbà tí òfin ní jẹ́ pé àwọn ni wọ́n wá bá wa? Ǹjẹ́ pé tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa ni ká palẹ̀ mọ́, ká lọ ṣe kí ni o, ká lọ kógun jà wọ́n. Àwọn jàmá yìí wọ́n yan olórí láàrin wọn, àárín ara wọn, wọ́n yan Malik ibn Auf wípé ìwọ ni kò jọ́ga wa. Wọ́n wá ṣe àwọn ìran kéléje kéléje kéléje, àwọn àdúgbò kéléje kéléje tó ṣe pé ó yíká wọn tí wọ́n pọ̀ dáadáa. Àwọn àfáà ní ìjọ náà lọ́hùn, wọ́n pọ̀, wọ́n tó nǹkan bíi 4,000 tí ń jẹ́ 4000 combatant. Apá kan náà àwọn àfáà ní rárá, wọ́n jù bẹ́ẹ̀ lọ, ń gbé wọn tó 8000 combatant. Tọ́ ìró bá òjíṣẹ́ Ọlọ́run Anabiyu Muhammad sallallahu alayhi wa sallam wípé ara Taif wọ́n ti pàdé àpòpọ̀, bẹ́ẹ̀ ṣe jẹ́ pé wọ́n pé ìran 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 ni gbogbo àwọn ìran yìí wọ́n ti péjọ, wọ́n sì láwọn fẹ́ kógun ja ẹ̀yin mùsùlùmí. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní báwo la ṣe gbà? Ànábì mú èèyàn kan nínú àwọn sàhábà, ó sọ fún yín pé ìwọ ń tiẹ̀, iṣẹ́ ta fẹ́ gbé fún ẹ náà ni pé ó lọ ìlú wọn, ó lọ fi imú fúnlẹ̀, ìwọ ó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ṣe pé tó bá ti ń lọ ó mọ ohun táwọn èèyàn ń sọ, ìwọ má jẹ́ kí wọ́n mọ̀ pé mùsùlùmí nìyẹn, ìwọ sáà ti mọ lọ láàrin wọn, gbogbo ohun tí wọ́n ń sọ, kí ni ìpalẹ̀mọ́ wọn. Arákùnrin yìí wá padà wá, ó wá jíṣẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé wọ́n ń palẹ̀mọ́, wọ́n palẹ̀mọ́ báyìí, iye báyìí ni wọ́n jẹ́, àwọn ìran báyìí, ìran báyìí, ìran báyìí ló wà nínú wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà palẹ̀mọ́ ogun pẹ̀lú àwọn sahaba, wọ́n palẹ̀mọ́ ogun láti jẹ́ pé kí àwọn náà gan lára ká ṣe kí ni o, ká lọ pàdé ogun yìí. Àmọ́ nígbà tán palẹ̀mọ́ ní agbọn àwọn mùsùlùmí, iye àwọn èèyàn tí wọ́n lọ láti lọ ja ogun yìí, ogun tí a mọ̀ sí Ghazwat Hunain, àwọn àfáà sọ fún wa pé 12,000 ni wọ́n, 12 000 combattants. Àwa náà ti ń rí ìyàtọ̀ láàrin 12 000 àti 4 000 àbí 8 000. A rí i pé kátẹ̀ padà pé 8 000, 12 000 èèyàn tó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ gbógun ti èèyàn 8 000, ẹ rí i pé wọ́n kéré jọjọ, àwọn ọ̀tá yìí wọ́n kéré jọjọ. Àmọ́ àwọn ọ̀tá, àwọn tán jẹ́ kèfèrí tí wọ́n ń palẹ̀ mọ́ ńjọ́ náà lọ́hùn, nínú tí wọ́n jọ tò láàrin ara wọn ni pé tí a bá ti ń lójú ogun á jáde tán ni, àwọn ọmọ wa á kó wọn sẹ́yìn, ẹnìkọ̀ọ̀kan ó kó ọmọ ẹ̀ sẹ́yìn, ẹnìkọ̀ọ̀kan ó kó àwọn nǹkan ní rẹ̀ ní owó, láwọn nǹkan owó tó ní yóò kó sẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni àwọn ìyàwó rẹ̀ wọ́n tẹ̀lé, àwọn eléyìí ni ó wá dúró lẹ́yìn níbi tá a ti ń jagun, débi pé ẹnìkan ò ní lè sá, nítorí pé tó bá lọ sá ó fi gbogbo nǹkan ní ẹlẹ̀ lójú ogun, gbogbo ó parẹ́ mọ́ ẹ lójú ní jàmá. Wọ́n jọ gbọ́ra wọn yé bẹ́ẹ̀. Tọ́ àwọn mùsùlùmí wọn múra, àwọn ará bí tán jẹ́ kèfèrí wọ́n ti wá to ètò míì tó ṣe pé ẹni tí àwọn mùsùlùmí rán wá ń pé kó wá jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀hún, Ọlọ́run ò ní kóhun ríru kíni o, kóhun ríru àṣírí ìnìmú lọ́dọ̀ wọn. Nínú àwọn anugbó wọ́n ti to àwọn ibìkan kalẹ̀ wípé ìwọ ó dúró ń bí pẹ̀lú dà, ìwọ ó dúró ń bí pẹ̀lú dà ní ìsàlẹ̀ gẹ́gẹ́ tí a mọ̀ sí Hunayn nìyẹn, ìwọ dúró ń bí, ìwọ dúró ń bí, ìwọ dúró ń bí. Táwọn mùsùlùmí bá ti dé lápapọ̀ báyìí, gbogbo yín tányányá ẹ ta idà lù wọ́n lẹ́ẹ̀kan náà, ẹ̀yìn wọn nídà Lẹ́ẹ̀kan náà, kò ní jẹ́ pé ìwọ yìí tiẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí, gbogbo yín lẹ́yìn lásìkò kan náà. Àṣé wọ́n ti sá pamọ́. Àwọn mùsùlùmí wá ń bọ̀, àwọn ò mọ̀ pé àwọn èèyàn ń bẹ nínú gẹ́gẹ́ yìí. Bí wọ́n ṣe máa dé ìsàlẹ̀ gẹ́gẹ́ Hunaini lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n kàn bẹ̀ sí rí pé wọ́n kàn bẹ̀ sí ta ọfà sáwọn ni lọ́tún, wọ́n bẹ̀ sí ta sáwọn lọ́sì. Wọ́n á rí pé báwo làwọn ṣe gbà pípọ̀ àwọn mùsùlùmí wọ́n sá kúrò lójú ogun jọ́nà lọ́hùn. Àwọn àfáà ní eléyìí ó jẹ́ ọ̀kan nínú àwọn ìjẹ kọ́ta jẹ lórí àwa mùsùlùmí tó jẹ lérí wọn lójú ogun náà. Kí ló sì fa sábàbí eléyìí? Ẹ rí i pé àwa mùsùlùmí ó yẹ ń gbé ká padà sí díẹ̀ sí wa, ká sì mẹ̀sìn wa dáadáa. Àwọn mùsùlùmí ìjọ náà ní ìgbà tán gbọ́n pé èèyàn bíi 4,000 àbí 8,000 ló fẹ́ bá wọn jagun, tó sì jẹ́ pé àwọn tí àwọn jẹ́ mùsùlùmí àwọn tó nǹkan bíi 12,000, àwọn ti rí pé ẹ báwo, èèyàn kan sọ nínú wọn pé báwo ni àwọn ẹni tá jẹ́ 8,000 àbí 4,000, báwo ni ṣe lè jẹ́ lérí àwọn tó ṣe pé wọ́n ṣe kí ni o, wọ́n jẹ́ 12,000. Jẹ́ pé wọn ò gbọ́kànlé Ọlọ́run ọba mọ́. Kí náà gbọ́kànlé? Wọ́n gbọ́kànlé ń pé àwa pọ̀, bá ṣe pọ̀ yìí bẹ́ẹ̀ náà kan náà láàfi ṣe kí ni o, láàfi jẹ lérí àwọn ọ̀tá wa. Ọlọ́run ọba àlekè ọlá wa ń wò wọ́n, Ọlọ́run wa ń rẹ́rìn wọn pé ẹ̀yin ẹ̀rí di nǹkan kan, ẹ̀rí di nǹkan kan. Jẹ́ pé àwọn ọmọ ogun tẹ kó wójú ogun kò ní gbà yín lẹ̀, owó tẹ kó wójú ogun kò ní gbà yín lẹ̀, agbára tẹ kó wá kò lè gbà yín lẹ̀. Kí ni ó gbà yín? Ìgbàgbọ́ tẹ bá ní sí Ọlọ́run ọba, ìfọkàntán tẹ bá ní sí Ọlọ́run ọba, ìgbáralé tẹ bá ní sí Ọlọ́run ọba ló lè gbà yín lẹ̀ lójú ogun jàmáà. Tọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam nígbà tá nàbì rí báyìí, ṣánábì ó sá ni? Ànábì ó sá, ànábì ó sá. Ànábì ó ní sùúrù, ó ní àfaradà lójú ogun yìí. Ó sọ̀kalẹ̀ kó lè rí nǹkan agun rẹ̀. Àwọn àfáàní níjọ́ náà lọ́hùn, òjíṣẹ́ Ọlọ́hun sallallahu alayhi wa sallam ó ṣe kí ni? Ó sọ̀kalẹ̀ kó lè rí nǹkan agun. Ó wá bẹ̀rẹ̀, ó wá bu yẹ̀pẹ̀ pẹ̀lú ọwọ́ rẹ̀ ọ̀tún, ó wá da yẹ̀pẹ̀ yìí, ó wá da sínú atẹ́gùn. Ẹ̀rí àwọn kan dúró tí anabiya Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ náà lọ́hùn. Inú wọn ni Al-Abbas, inú wọn ni Abubakar, inú wọn ni Uthman, inú wọn ni Ali, inú wọn ni Abu Sufyan, inú wọn ni Usama ọmọ Zaid, inú wọn ni Rabi'. Gbogbo àwọn eléyìí wọ́n dúró. Àwọn àfáà sọ fún wa pé má ṣe pọ̀ tó ń jọ́ náà lọ́hùn, gbogbo èèyàn ló sá, iye èèyàn tó fẹ́ kún jọ́ náà kò fẹ́ ju 100 lọ. Tọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá kọ́ bọ́nu yẹ̀pẹ̀ yìí, ó wá bu yẹ̀pẹ̀ yìí, ó wá dà sínú atẹ́gùn báyìí, ó ní shahatil wujuh, kójú yín parẹ́. Àbí ká sọ pé kọ́lọ́ ọba àlekè ọlá kó bá a pa yín run. Yẹ̀pẹ̀ yìí tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tó bù sókè lẹ́ẹ̀kan náà báyìí, ó fa sábàbí tó jẹ́ pé kò sí ẹnìkan nínú wọn tó ṣe pé yẹ̀pẹ̀ yìí kò fẹ́ wọ̀ lójú. Ẹni tí yẹ̀pẹ̀ yìí ó wọ̀ lójú tí ojú rẹ̀ fọ́ lẹ́ẹ̀kan náà ń bẹ. Ẹni tó yẹ pé bí tí yẹ̀pẹ̀ yìí ṣe wọ̀ lójú, jìnnìjìnnì rẹ̀, wàhálà rẹ̀ ó dàbò, tó jẹ́ pé ó sákò lójú ogun, òun náà ń bẹ nínú wọn. Lẹ́nu kan, Ọlọ́run ní kó jẹ́ pé àwọn mùsùlùmí tó jẹ́ pé wọ́n ti pàdánù ogun tẹ́lẹ̀, Ọlọ́run ní kan jẹ́ pé àwọn náà ni wọ́n tó wá padà ṣe kí ni, àwọn náà padà jẹ́ lérí ogun jàmáà. Allahu akbar. Jẹ́ pé a rí i pé ogun Hunain, pẹ̀lú bí àwọn mùsùlùmí bá ṣe kéré, bá ṣe pọ̀ tó ní ìbẹ̀rẹ̀, wọ́n á padà kéré láàrin kan, àmọ́ kíkéré wọn láàrin kan ni Ọlọ́run ò fi ṣe sábà bí ń gbé kí ni o, kí àwọn ọ̀tá kan jẹ́ lérí wọn. Jàmáà, a rí i pé irú ogun yìí àwọn ẹ̀kọ́ pọ̀ nínú rẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ mú. Kí làwọn ẹ̀kọ́ tó yẹ pé ó wà nínú rẹ̀ tá gbọ́dọ̀ mú? Ẹ̀kọ́ àkọ́kọ́ òun náà ni waman nasru illa min indillahil aziz. A gbọ́dọ̀ lọ́mọ, mùsùlùmí gbọ́dọ̀ lọ́mọ wípé ìrànlọ́wọ́ kì í kó lọ́dọ̀ èèyàn kan o.
Ìrànlọ́wọ́, ìkúnilọ́wọ́, ìdúrótini, ìgbéniga kì í kó lọ́dọ̀ èèyàn kan àyàfi ọ̀dọ̀ Allah, tó jẹ́ pé òun náà ní kíni o, òun náà ní ọba alágbára, òun ló lè ràn yàn lọ́wọ́. Ẹ rí i pé àwọn sàhábà nígbà tí wọ́n dójú ogun, nínú wọn ti sọ pé lan nuglabul yawm, lan nuglabal yawma an qillah, wípé a lónìí o, ẹnìkan ò lè jẹ́ lérí wa. Sábà ń pé kí ni o, sábà ń pé àwọn kéré sí wa, àwa pọ̀ jù wọ́n lọ, wọn ò lè jẹ́ lérí wa. Jẹ́ pé àwọn gbé ìrànlọ́wọ́ ìjẹ́lérí ogun, wọ́n so mọ́ kípọ̀ tí wọ́n pọ̀. Ọlọ́run wá sọ fún wọn wípé ẹ̀yin ti yẹ ẹ̀ mọ̀ nǹkan kan ni. Ẹ̀rí wọ́n á rí i pé àwọn ẹnìkan ò lè jẹ́ lérí tàwọn nítorí iye táwọn jẹ́, báwọn ṣe pọ̀ tó. Ẹ̀rí àwọn tí wọ́n jẹ́ nǹkan bíi 12 mil, ẹ̀rí pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n jẹ́ ọ̀tá tó yẹ pé wọ́n jẹ́ nǹkan bíi 4 mil. Ọlọ́run bá wá ní kí ni o, Ọlọ́run bá ní káwọn ọ̀tá kọ́kọ́ jẹ́ lérí wọn ná, kí gbogbo wọn kọ́ sá. Bí wọ́n ṣe sá lọ, Ọlọ́run ọba wá ní kí ni o, àwọn ẹni tó kù tí wọ́n jẹ́ kékeré kan nì, tí wọ́n dúró ti Ọlọ́run ọba, tágbára lé Ọlọ́run ọba, tán ní ìfọkàn tán sí Ọlọ́run ọba, Ọlọ́run ní kó wá jẹ́ pé àwọn eléyìí ni wọ́n padà ṣe sábàbí pé kí ni o, wọ́n padà jẹ́ lérí ogun yìí. Jàmáà, jàmáà, ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Jẹ́ pé àwa mùsùlùmí a gbọ́dọ̀ lọ́mọ̀ wípé ìrànlọ́wọ́, ìkúnilọ́wọ́ kì í wá láti ibì kankan àyàfi ọ̀dọ̀ ta ni? Àyàfi ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rí pàtàkì jùlọ ní ìgbà tí irú ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀, táwọn rò pé àwọn pọ̀, táwọn rí pé erí pípọ̀ táwọn ni òun náà làwọn fẹ́ fi ṣe kí ni o, òun náà ni ó jẹ́ àǹfààní fáwọn. Wọn ò rántí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ń bẹ láàrin tàwọn. Ẹ̀rí wọn ò rántí pé òjíṣẹ́ Ọlọ́run ń bẹ láàrin tàwọn, láti lè jẹ́ pé a bójíṣẹ́ Ọlọ́run bá ti ń bẹ láàrin wa, kò yẹ pé ká ṣe kí ni o, kò yẹ pé ká tún gbọ́kàn lé nǹkan kan ju kí ni o, ju Ọlọ́run ọba lọ láàrin wa. Ọlọ́run ọba ní látara bá ṣe pọ̀ tó yìí náà, kó jẹ́ pé àwọn ni wọ́n tó kọ́kọ́ ṣe kí ni o, àwọn làwọn ọ̀tá kọ́kọ́ jẹ́ lérí wọn. Kọ́lọ́run tó wá ní kí àwọn mùsùlùmí náà gan lára káwọn náà padà jẹ́ lérí ta ni o, eré àwọn ọ̀tá. A rí i pé nínú àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé a rí kọ́ nínú irú ogun báyìí tí a mọ̀ sí Ghazwatu Hunain, òun náà ni thabatu rasulillahi sallallahu alayhi wa sallam amama al-adu. Ẹ̀rí òjíṣẹ́ Ọlọ́run ó dúró ṣinṣin níwájú ọ̀tá, ó dúró ṣinṣin níwájú ọ̀tá, ó dúró tán pẹ̀lú ohun tí ń jẹ́ kíni o, pẹ̀lú ohun tí ń jẹ́ ara rẹ̀, kò bẹ̀rù. Eléyẹn fi hàn wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam akínni lójú ogun, nítorí pé tó bá ti dín pé ogun bá yíwọ́, tí wàhálà dé lójú ogun, ta ni ó fẹ́ dúró bí ìbá ìṣàkín? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dúró lójú ogun yìí, ó fi hàn pé akínni. Albara ibn Azib radiyallahu anhu ó sọ wípé kunna wallahi idha marra al-ba'as nattaqi bihi. Ó ní dájúdájú ní ìgbà tó bá di wípé ogun bá le, ẹni tí a fi máa ń ṣe kí ni o, ẹni tí a fi máa ń mú gẹ́gẹ́ bí gàgá tẹ́gẹ́ máa ń dáàbò bò wá lójú ogun, òun náà ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Wa inna shuja'a minna lalladhi yuhadhi bihi. Ẹ̀rí ó ní ẹni tó jẹ́ kí ni o, tó jẹ́ akin nínú wa, òun náà lẹni tá a máa fi máa ń ṣe kí ni o, tá a fi máa ń wá ìdáàbòbò ní ìgbà tí ogun bá le. Ta lẹni náà tá a fi wá ìdáàbòbò tẹ́ ń pé gbogbo wọn ń sá pamọ́ sábẹ́ kí ni o, sábẹ́ akin ìṣakin rẹ̀, òun náà ni òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run ọba Allah, gbogbo àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú kínní yìí, tí ń bẹ nínú ìtàn yìí, kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìjọ wúlò fẹ́mi àti yín. Tábà tí ń débi apá kejì nínú ètò yìí, a máa ṣàlàyé fúnra wa nípa àwọn ẹ̀kọ́ míì tó jẹ́ olówó iyebíye nínú ìtàn yìí. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìdúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A rí i pé nínú ètò wa àkọ́kọ́, a ti ṣàlàyé fúnra wa nípa díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ogun Hunain. A sì ti mú mélòó kan nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́, àwọn àǹfààní tó jẹ́ pé mùsùlùmí gbọ́dọ̀ mú nínú ogun yìí wá, nítorí pé ogun yìí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run sì tún ní jẹ́ kí á tún rí irú rẹ̀ mọ́. Ẹ̀rí, àmọ́ kí lè ojúṣe mùsùlùmí? Ojúṣe mùsùlùmí náà ni wípé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sáwọn ẹni àná, a gbọ́dọ̀ máa tara bẹ̀ ká fi máa kẹ́kọ̀ọ́, ká fi mọ bí tá a ṣe kí ni o, bá ṣe lo ẹ̀sìn wa, bá ṣe ṣẹ̀sìn wa, tá a fi bọ́ Ọlọ́run bá pàdé ní dáadáa. Nínú àwọn ẹ̀kọ́ tó ṣe wípé ó tún yẹ ká tún mú nínú irú ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ni al-ahdhu bil asbab. Òun náà ni wípé ká máa ṣe àwọn nǹkan tó jẹ́ sábàbí, àwọn nǹkan tó jẹ́ pé sábàbí ni. Erí ń fọ́ mi, mò ń wá àlàáfíà, kí lu ewé, sábàbí lewé. Ẹ̀rí, bẹ́ẹ̀ náà ni mò ń wáṣẹ́, mo wá kọ̀wé, mo wá gbé lọ ilé iṣẹ́ pé ẹ gbà mí síbi iṣẹ́, sábàbí ni mo ṣe. Tó bá wọ Ọlọ́run ọba, tó bá yẹ fún mi níṣẹ́ ẹ̀nì, yóò ṣe kí ni, yóò fún mi níṣẹ́ ẹ̀nì. Àwọn àfáà sọ fún wa pé sunnatun madiya. Ọlọ́run ọba sọ fún wa pé, àwọn àfáà sọ fún wa pé eléyìí sunna kan ni tó ti ń bẹ látọjọ́ tó ti pẹ́, wala yunafi haqiqatal qadar. Eléyìí ò sì tako kádàrá. Jẹ́ pé ẹ kò gba kádàrá gbọ́, òun ló fà á tí fi ń ṣe kí ni o, òun ló fà á tí fi ń lu ewé. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Àfáwà Ibn Qayyim al-Jawziyya rahmatullahi alayhi, wọ́n sọ fún wa pé wa anna min tamami tawakkul, ó ní nínú pípé ìgbọ́kànlé Ọlọ́run ọba, ìgbáralé Ọlọ́run ọba, istimalul asbab allati nasabaha Allahu limusabbibatiha qadran wa shar'a. Òun náà ni wípé kéèyàn máa lo àwọn ọ̀nà, àwọn àtẹ̀gùn, àwọn irinṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run ọba gbé kalẹ̀, tó jẹ́ pé máa ń fa sábàbí kan, máa ń fa nǹkan, ó lè jẹ́ pé ó fa sábàbí kan tẹ́gbẹ́ Ọlọ́run ọba ti gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí, fa inna rasulallahi sallallahu alayhi wa sallam wa ashabuhu, nítorí pé òjíṣẹ́ Ọlọ́run àtàwọn sàhábà rẹ̀, àwọn lẹni tó fi gbọ́kànlé Ọlọ́run ọba jù. Wa innama kanu yulkuna aduwahum wa hum mutahassinuna bi anwa isilah. Bó ṣe jẹ́ pé wọ́n gbọ́kànlé Ọlọ́run tó yìí, àwọn náà tún máa mú àwọn nǹkan ogun tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé yóò máa dáàbò bò wọ́n, gẹ́gẹ́ bí àwọn irinṣẹ́ ogun tó jẹ́ àwọn ẹ̀wù ogun, àwọn idà tó ṣe pé àwọn náà gan lára wọ́n padà ṣe kí ni o, wọ́n lọ ya lọ́dọ̀ àwọn ẹnìkan. Ẹ̀rí tọ́rọ̀ padà débẹ̀ insha Allah. Wọ́n padà yá àwọn ẹ̀wù ogun tó yẹ pé kì í ṣe pé wọ́n kàn wọ́n júwọ́jú ogun lásán. Jẹ́ pé ká sọ pé mo fẹ́ lójú ogun nísìnyí, mo wá wẹ̀wù ogun, kẹ́nìkan wá ní ọlá ń pè mí gbọ́kànlé Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí a rí pé gbogbo kinní báyìí kì í ṣe ohun tó tako kinní o, tó tako kádàrá. Ẹ̀rí, wàdákàlà Rasulullah sallallahu alaihi wasallam Makka, anabi wọ Makka lẹ́ni tó yẹn pé ó wọ ẹ̀wù ogun, ó wọ ẹ̀wù tá a fi ń ṣe kinní o tó jẹ́ àǹtíbáàlì. Ẹ̀rí, kódà kì í ṣe ń gbówó àǹtíbáàlì nìkan, ó tún wá wọ kíni o, ó wọ kás tó jẹ́ pé tí ọ̀tá bá ń sọ pé àwọn ń jù ní kíni o, àwọn ń jù, àwọn ń yin idà, àwọn ń jù ní, àwọn ju idà Ìdá ni kò ní kan ní kíni o, kò ní kan lérí, yóò kan kásìkè, yóò bọ́ lẹ́ni jama. Waqad anzalallah alayhi, Ọlọ́run sì ti sọ ọ́ kalẹ̀ fún wípé kíni o, wallahu ya'simuka minan nas, Ọlọ́run máa ṣọ́ ẹ kó lọ́wọ́ àwọn èèyàn, Ọlọ́run máa ṣọ́ ẹ kó lọ́wọ́ àwọn èèyàn. Àmì eléyìí ò kọ́ ń gbé kí ọ náà kó má ṣe kíni o, kó má ṣe àwọn nǹkan tí ó jẹ́ sábàbí tọ́lọ́run bá gbé kalẹ̀ lásán o. Àsọ̀wọ́ tó yẹ pé ó lọ gbé oúnjẹ kan tí ó wúlò kan, ó wá ń di eléyìí ní sára káàkiri, ó wá ní ìṣọ́mọ fi ń wá, wọ́n ní kí leléyìí, ó ní ìṣọ́mọ fi ń wá, ó ní àtòní pé ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀. Sábàbí tọ́lọ́run bá gbé kalẹ̀ fẹ́lẹ́ẹ̀nì, òun náà ní pé kó má ṣe kíni o, kó má ṣe adhkar ash-shar'iyya, òun náà ní pé kó má ṣe àwọn adhkar tí ṣẹ̀ríà gbé wá, kì í ṣe pé kó máa lọ di ìdìkúdì kan máa ra káàkiri o. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ẹ̀kọ́ tó jẹ́ àwọn olówó iyebíye tó yẹ pé ká mú nínú Ghazwat Hunain, òun náà ni wípé a rí nínú Ghazwat Hunain pàtàkì ohun tí ń jẹ́ àdúà. Ẹ̀rí níbo la ti rí eléyìí? A rí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó rí pàtàkì àdúà, ó sì mọ̀ pé ohun tó ti dá ó nídìí àdúà, èyí tó kù díẹ̀ káàtó náà nídìí àdúà, èyí tó jẹ́ pé àtẹ̀tí ìmọ̀ bó ṣe fẹ́ rí, ó fẹ́ dání kò fẹ́ dání, òun náà nídìí àdúà. Òun ló fà tó jẹ́ pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam inú ojú ogun Hunain ó ṣàdúrà yìí pé Allahumma Allahumma anzil, Allahumma anzil nasrak, Ọlọ́run ìrànlọ́wọ́ rẹ̀ bá a sọ̀ kalẹ̀ o, ìrànlọ́wọ́ rẹ̀ bá a sọ̀ kalẹ̀. Fastajaba Allahu du'a'a, Ọlọ́run sì wá gbàdúrà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run wá ràn án lọ́wọ́ lérí àwọn ọ̀tá. Kódà Ọlọ́run ràn án lérí àwọn ọ̀tá, ó ràn án lọ́wọ́ lérí àwọn ọ̀tá débi pé Ọlọ́run tó sọ àwọn ọmọ ogun kan kalẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ ogun yìí, subhanallah, junudan lam tarawha, àwọn ọmọ ogun ni tó jẹ́ pé ojú òrí wọn nínú àmàláìkà, tó jẹ́ pé wọ́n wá bá wọn jagun níjọ́ náà lọ́hùn, tó fi jẹ́ pé àwọn mùsùlùmí ṣe kíni o, wọ́n padà jẹ́ lérí ogun yìí jàmáà. Ẹ̀rí. Lidhalik, nítorí eléyìí ni anabi Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ fún wa pé àdúà yanfa mimma nazal, ohun tó ti ṣẹlẹ̀, aburú tó ti ṣẹlẹ̀ tó ti wà ńlẹ̀, àdúà máa ń wúlò fún. Dáadáa tó ti wà ńlẹ̀, àdúà wúlò fún. Wa mimma lam yanzil, kódà ohun tí ò tí ì ṣẹlẹ̀ ní dáadáa, ohun tí ò tí ì ṣẹlẹ̀ láburú, àdúà níṣẹ́ tí ń ṣe lára rẹ̀. Fa alaykum ibadallahi bid-du'a. Jama, anabi ní tó bá jẹ́ bẹ́ẹ̀ máa ṣàdúà o. Anabi ń pè wá sákìyèsí àtẹ̀mí àti yín pé ká máa ṣe kíni, ká máa ṣàdúà, nítorí pé àdúà ó wúlò fún ohun tó ti ṣẹlẹ̀, ó wúlò fẹ́ èyí tí ò ti ṣẹlẹ̀, ó wúlò fẹ́ èyí tó yẹ pé àtẹ̀ tí rò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀, àmọ́ ó lè wá ṣẹlẹ̀ ńjọ́ kan, ká máa ṣàdúà jàmá. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé a rí nínú kíni o, nínú ìtàn Ghazwat Hunain, òun náà ni wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní àtẹ̀mára. Ẹ̀rí, ó ní àtẹ̀mára nípa àwọn nípa àìkánikún, ìwà ọ̀dẹ̀, ìwà ẹni tí ò gbọ́n, ìwà àrífín táwọn èèyàn kù sí lásìkò tí ń bẹ láyé, pàtàkì jùlọ àwọn Lárúbáwá. Ẹ̀rí, Ibn Mas'ud radiyallahu anhu ó gba ẹgbà wa kan wá, ó ní falamma kana yawma Hunain, ó ní níjọ́ tí ogun Hunain tó ṣẹlẹ̀, anabiya Muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tó fẹ́ pín àwọn èrè ogun, athara Rasulullah sallallahu alayhi wa sallam nasan fil qisma, anabi ṣe kí ni, ó gbọ́lá fáwọn kan, ó fáwọn èèyàn kan ní pé ẹ̀yin tí yín ẹgbà kípọ̀, sábà bùkátà yín, sábà ipò yín, sábà ń pè ẹ̀yin tí yín o, èèyàn tuntun ní ẹ̀ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀sìn ní jàmáà. Ẹ̀rí. Faqala rajul, ẹnìkan nínú àwọn ẹni tí ń bẹ́ ń jòkó nínú àwọn Lárúbáwá ń jọ náà, ó ní wallahi inna hadhihi alqismatu ma udila fiha, wípé a irọ́ o, Pípín ìpín tánàbí pín ìpínkúpín ni o. Ànábì ò ṣe déédéé, ànábì déédéé la mọ̀ máa ń pé mọ́tẹ̀ máa ń ṣe tẹ́lẹ̀, àmọ́ eléyìí kò ṣe déédéé nú ẹ̀. Wa ma urida fiha wajhullah. Kódà ànábì Muhammad eléyìí tó pín yìí kì í ṣe pé fi ń wojú rí Ọlọ́run o, ojú rí àwọn èèyàn ní fi ń wá, sallallahu alayhi wa sallam. Arákùnrin yìí sọ̀rọ̀ yìí, òjíṣẹ́ Ọlọ́run ò gbọ́. Ibn Mas'ud radiyallahu anhu ó wá ní la ukhbiranna Rasulallah, ó ní dájúdájú ohun tó sọ ni mí ń jẹ́ kí ànábì gbọ́. Ẹ̀rí ó wá ní fàtẹ́tuhu fàkhbartuhu bima qal, mo wá lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, mo wá sọ ohun tí Lárúbáwá yìí, òpònú yìí, ọ̀dẹ̀ yìí tó sọ sí ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó sọ sí lára. Ẹ̀rí ní ìgbà tí mo sọ̀rọ̀ yìí fànábì, fataghayyara wajhuhu, ànábì ojú ànábì bá yípo lẹ́ẹ̀kan náà, ojú ànábì pọ́n, inú bí ànábì, hatta kana kasarf, thumma qal faman ya'dil in lam ya'dilillah in lam ya'dilillah wa rasuluhu. Ànábì wa ní áá, báwo làwọn yẹn ṣe gọ̀ báyìí, báwo làwọn yẹn ò ṣe gbọ́n báyìí, tí Ọlọ́run ọba àlékè ọlá àti òjíṣẹ́ rẹ̀ wọn ò bá ṣe déédéé, talẹ́ni náà tó tún lè ṣe déédéé nínú yín? Tọ́lọ́run ò bá ṣe déédéé, tánàbí rẹ̀ ò bá ṣe déédéé, talẹ́ni náà tó tún lè ṣe déédéé jàmáà? Nígbà tẹ́yìn sọ pé àwọn Ọlọ́run ò ṣe déédéé o, eléyìí tọ́lọ́run ṣe yìí ó kù díẹ̀ káàtó o, èyí tánàbí ṣe yìí à ń gbé kò fi wojú rí Ọlọ́run o, talẹ́ni náà tó tún lè ṣe déédéé nínú yín? Thumma qala yarhamullahu Musa. Ànábì anitọ́ kọ́lá ọba wa kẹ́ Musa, udhiya bi akthar mimma min hadha fasabar. Wípé ah, ànábì Musa, àwọn èèyàn kó ìnira bá jù báyìí lọ, àwọn èèyàn sọ̀rọ̀ tí ò dá sí lára jù báyìí lọ, síbẹ̀ náà ó ní sùúrù ni. Wàláhi innaha la ahlaqun nubuwa. Dájúdájú sùúrù tẹ̀rí ni ìwà àwọn tani o, ìwà àwọn ànábì Ọlọ́run ni. Bí ò síbẹ̀ ànábì lè tán gbé ẹlọ́bẹ̀ lérí tó bá yẹn gbèrò tiwa ni, adìẹ bá mú ẹ bá lọ́jú sẹ́wọ̀n, ó sọ̀rọ̀ tí ò dá sọ́gà àlú lára. A èmi dèpítẹ́ ńlá kan, èmi mẹ́ẹ̀, èmi préfet, a ó wọ́n sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ sí mi lára, ẹ bá ń gbé ẹ bá lọ́jú sẹ́wọ̀n ọdún 5. Allahu akbar. Ká wo ẹni tó dájú nínú àwọn èèyàn, ẹni tó péjù nínú àwọn èèyàn, ẹ wo bó ṣe ṣe kí ni o, bó ṣe ní sùúrù lórí ọ̀rọ̀ arákùnrin yìí. Ọ̀rọ̀ yìí bànú jẹ́, àmọ́ kò torí rẹ̀ kó fi ṣe kí ni o, kó fi ṣiṣẹ́. Káwa náà gala kákẹ́kọ̀ọ́ látara bẹ̀. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ tó yẹ ń gbé kákọ́ nínú ìtàn yìí, eléyìí ó jẹ mọ́ àgbọ́yé ẹ̀sìn wa, mas'alatun fiqhiyyatun, eléyìí jẹ mọ́ ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn. Hukmu tadmin al-ariya, ohun tí a yá lọ́dọ̀ èèyàn, mo lọ́dọ̀ èèyàn, mo ní yá mi ní kẹ̀kẹ́ rẹ, ẹ̀rí yá mi ní bíkì ẹ kí fi kọ̀wé, àbí yá mi ní nǹkan kan mo fẹ́ lò, yá mi ń ṣíbí. Gẹ́gẹ́ bí anabi Muhammad sallallahu alaihi wasallam bó ṣe yá ẹ̀wù ogun, ẹ̀rí wọ́n ní ó yá ẹ̀wù ogun yìí lọ́dọ̀ Sufyan ọmọ Umayya. Sufyan ọmọ Umayya níjọ́ náà lọ́hùn kì í ṣe mùsùlùmí o, ẹ̀kọ́ kan nìyẹn. Ǹjẹ́ pé àwa ta jẹ́ mùsùlùmí, ṣé èèyàn jẹ́ mùsùlùmí àti ń gbé kì í ṣe mùsùlùmí, ó lè kọ̀ fún wa ń gbé ká má bá ṣe àwọn nǹkan kan, àwọn nǹkan pọ̀ ta lè bá wọn ṣe, àwọn nǹkan tó bá jẹ́ àwọn nǹkan àǹfààní ta lè rí lára wọn ká gbà lọ́wọ́ wọn. Ànábì ya ẹ̀wù ogun àdìrà, ànábì ya lọ́dọ̀ Sufyan ọmọ Umayya. Ẹ̀rí kódà ní ìgbà tí ànábì fẹ́ ya, kò tún ya eléyìí nìkan, ó tún ya àwọn nǹkan ìjà lọ́wọ́ rẹ̀. Gbé a fẹ́ lọ jagun Hunain, yá wa ní àwọn ẹ̀wù ogun tẹ máa ń lò lójú ogun, yá wa, tún wá yá wa láwọn idà. Bó ṣe jẹ́ pé Sufyan ọmọ Umayya níjọ́ náà lọ́hùn kò tí ì di mùsùlùmí o. Wa nabiyyu sallallahu alaihi wasallam alayhi ta'ahada bidamaniha, ànábì sì ṣàdéhùn fún pé insha Allah tá a bá ti padà kó lójú ogun, á dá kíni o, á dá nǹkan yín padà fún yín. Kódà kó tó di pé ànábì sọ̀rọ̀ yìí, Sufyan ló kọ́kọ́ sọ̀rọ̀. Ó ní ṣé kíni o, ó ní ṣé òun gbà á lọ́wọ́ mi tipátipá ni Nítorí pé mi ń ṣe mùsùlùmí, ṣó ń gba kinní yìí lọ́wọ́ mi tipátipá ni, àbí o fẹ́ dá padà fún mi? Ànábì ní ariyatun madmuna. Ànábì ní àwọn tí mo yá lọ́dọ̀ ẹ̀ yìí, ohun tí mi ń tọ́jú tí kò bá bàjẹ́, ń dá padà fún ẹni bí idhnillah sallallahu alayhi wa sallam. Ibi yẹ ẹ̀kọ́ ńláńlá méjìlá rí ń bí. Kílẹ̀ ẹ̀kọ́ àkọ́kọ́ ta rí ń bẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé a rí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó yá nǹkan tó jẹ́ nǹkan àlò tí kò jẹ́ mọ́ tẹ̀sìn, kò jẹ́ mọ́ ọ̀rọ̀ ọ̀run, kò jẹ́ mọ́ ọ̀rọ̀ àwẹ̀, kò jẹ́ mọ́ ọ̀rọ̀ zaka, ó yá lọ́dọ̀ ẹni tó ṣe wípé kì í ṣe kí ni o, kì í ṣe mùsùlùmí. Jẹ́ pé a lè yá nǹkan lọ́dọ̀ wọn. Mo fẹ́ ṣiṣẹ́ oko, mo fẹ́ ṣiṣẹ́ oko, mi wá lọ́kọ́, ìsìn lówó tí ń fi rọkọ́, onísúnà ni mí, mutamassikun bid-din, mo ń ṣẹ̀sìn dáadáa, adúpẹ́ fọlọ́hun. Ṣé mo lè lẹ́yà ọkọ́ àbádà lọ́dọ̀ ẹni tí ì ṣe mùsùlùmí? Kò sí ohun tó burú ń bẹ̀. Ẹ̀rí, ṣé tí wọ́n bá yá fún ọba yá mi, ṣé mi wá jókòó tẹ̀ ẹ́ ni pé nígbà tí mo ti yá ni, lókè ìgbà tí ì ṣe mùsùlùmí ni mi ní dá padà fún mọ́, ṣé bẹ́ẹ̀ láṣẹ ni? Rárá o. Al-ariyatu mu'adda, ohun tá a bá yá lọ́dọ̀ èèyàn a máa ń dá padà ni. Jàmáà, a máa ń ṣe kí ni? A máa ń dá ohun tí a bá yá lọ́dọ̀ èèyàn, a máa ń ṣe kí ni o? A máa ń dá padà ni. Jẹ́ pé ọ̀kan tún nìyẹn nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ látara kíni, látara gazwatu Hunain, kọ́lá ọba àlekíọ́lá wọ́n ṣàbà fún alágbọ̀yé rẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ látara gazwatu Hunain, òun náà ni tawjihu ata'il mu'allafati kulubihim min ganimati Hawazin. Anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó fún àwọn kíni, ó fún àwọn ẹni tán jẹ́ al-mu'allafatu qulubuhum, àwọn tó yẹ pé ọkàn wọn tẹ̀ sí bí ẹ̀sìn àmọ́ wọn ò tí ì gbẹ̀sìn, àwọn ànábì fún wọn nínú kíni o, nínú àwọn èrè ogun tí a mọ̀ sí kíni o, tí a mọ̀ sí ti Hunain. Bí ẹ̀yin ẹgbà, ẹ̀yin náà ẹgbà, nítorí pé kíni, nítorí pé ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ̀ra pé káwọn eléyìí náà gan lára, insha Allah, insha Allah, láìpẹ́ káwọn náà padà darapọ̀ mọ́ àwọn mùsùlùmí. Eléyìí kìí ṣe ohun tó burú. Bọ́n ṣe ṣe nínú ganima, nínú àwọn èrè ogun tánàbí kó lójú ogun kíni o, lójú ogun Hunain. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá pa wá láṣẹ wípé nínú zaka wa, nínú tá lè fi ṣe, òun náà ní pé ká fún àwọn al-mu'allafatu qulubuhum, ká máa fún wọn nínú rẹ̀. Ẹ̀rí nínú àwọn ẹ̀kọ́ oníyebíye ní eléyìí ó jẹ́ nínú kíni o, nínú ogun tí a mọ̀ sí ogun Hunain. Nínú àwọn ẹ̀kọ́ tí àwọn àfáà sọ fún wa pé ń bẹ nínú ogun Hunain, àwọn ẹ̀kọ́ yìí pọ̀, àmọ́ àmú ọyọ̀ kan wá fi kún. Òun náà ni hukmu salb fil ma'araka, ẹ̀rí ẹ̀wù àti àwọn nǹkan ogun tí ẹni tó ṣe yí pé mùsùlùmí kan pa lójú ogun, tó yẹ pé mùsùlùmí yẹn ló dojú kọ ló sì pa báyìí dání pé a mùsùlùmí yìí ó pa ọ̀tá yìí, ó pa kèfèrí yìí. Ẹ̀wù ogun, nǹkan ẹ̀jà àtàwọn nǹkan tí ẹni tó pa nì tó fi ilẹ̀, ká sọ pé ẹni kèfèrí tán pa ó fi dàálẹ̀, ó fẹ́ wo ogun lẹ̀, kódà nínú ẹ̀wù ogun yìí gan lára bóyá owó tún ń bẹ nínú rẹ̀. Kí ni ìdájọ́ rẹ̀ lójú wòye ṣẹ̀ríà? Àwọn àfáà ní ìdájọ́ eléyìí òun náà ní pé àgbé kinní yìí, àgbé lódìdí ẹ̀ bẹ́ẹ̀, àtẹ̀wò ogun àti kíni o, àti nǹkan ìjà àti gbogbo ohun tí ń bẹ lára ẹni tó kú tó ń jẹ́ kèfèrí ni, a kò lẹ́ẹ̀kan náà, a sì kó fún ẹni tó ṣe pé kíni o, òun ló pa á, nítorí pé ìgbìyànjú rẹ̀ ni eléyìí. Ṣẹ̀ríà gbé kalẹ̀ láti jẹ́ pé kíni o, láti jẹ́ pé kó jẹ́ ìmúríwú fáwọn èèyàn pé tí wọn náà bá lọ́jú ogun, tí ogun ojú ogun bá ń lé, ìwọ náà gbìyànjú kó jẹ́ pé ìwọ náà wà nù ẹni tó pọ̀ kan nínú àwọn ọ̀tá. Ẹ̀rí ẹ̀rú eléyìí náà ṣẹlẹ̀ Nígbà tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí fi ń sọ pé man qatala qatilan falahu walahu alayhi bayyina falahu salbu. Ànábì ní ẹni tó bá pa èèyàn kan lójú ogun, tó bá pa ọ̀tá kan lójú ogun, tó sì lẹ́rìí pé òun ló ń pa, bóyá ó pa àrí ẹ̀jẹ̀ lára idà ẹ̀ pé a idà mi tí mo fi pa ni o, àbí àwọn èèyàn jẹ́rìí sí pé ẹn òun ló pa, òun ló pa. Ànábì ní gbogbo nǹkan tí bá ń bẹ lára ẹni tó pa ni òun ló ní, sallallahu alayhi wa sallam. Eléyìí yóò máa jẹ́ tashjih, yóò máa jẹ́ kíni o, yóò máa jẹ́ tashjih, yóò máa jẹ́ kíni, ìmúríwú fẹ́ni tó ṣe kíni o, fẹ́ni tó ṣe kíni, tó pààyàn sójú ogun, tó pa kíni o, tó pa kèfèrí àbí tó pa ọ̀tá lójú ogun. Eléyìí ń jẹ́ ìwúrí tí Islam gbé kalẹ̀ fún jama. Ní àpapọ̀ gbogbo ohun tí a wí, òun náà ni wípé ogun Hunain ó ṣẹlẹ̀ ní ọdún kẹjọ. A sì ti sọ sábàbí tó fi ṣẹlẹ̀, òun náà ni pé àwọn kèfèrí tí wọ́n jẹ́ ti Taif, tí wọ́n jẹ́ ti Thaqif, tí wọ́n jẹ́ ti Hawazin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ni wọ́n pàdé àpò pọ̀ wípé lópin ìgbà tó jẹ́ pé anabi ti ṣí Mẹ́kà, tí Islam ti padà wọ Mẹ́kà, ní sí wàhálà ti bá wa, tá a bá tètè lọ gbógun ti anabi Muhammad, anabi ṣetán láti agbógun ti wá. Wọn ò mà ní anabi, àmọ́ ìgbà tá anabi rí bẹ́ẹ̀, anabi palẹ̀ mọ́. Ọlọ́run sì ní kíni o, kó jẹ́ pé àwọn mùsùlùmí ní parí ìparí àwọn náà padà jẹ́ lérí ogun yìí. Abẹ́lẹ́ ọba Allah, gbogbo àwọn ẹ̀kọ́ oníyebíye tí ń bẹ nínú ẹ̀kọ́ tí ń bẹ nínú ìtàn yìí, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fẹ́mi àti yín o. Kọ́lọ́njẹ́ wúlò fún wa nílé ayé ń bí, ìjẹ́ ó wúlò fún wa níjọ́ gbẹdẹ̀ kìyàmà, jẹ́ aṣoríire nílé ayé, jẹ́ aṣoríire tó bá dé gbẹdẹ̀ kìyàmà. Abẹ́ ọlọ́wọ́ ọba, gbogbo ibi táwa mùsùlùmí tó jẹ́ pé àtijọ́ lérí ọ̀tá, Ọlọ́run máṣe fún wa ní ìjáwé olúborí tó tún péye. Gbogbo ibi tó gun tí ń jẹ́ Islam ní báyìí báyìí, abẹ́ ọlọ́wọ́ ọba Allah kó máṣe jẹ́ ajáwé olúborí o. Ilẹ̀ Palestine àtàwọn ilẹ̀ míì náà tó yẹ pé wàhálà ti ń bá àwọn mùsùlùmí, abẹ́ ọlọ́wọ́ ọba Allah kó máṣe bá wa bututu sí gbèsè ayé àwọn mùsùlùmí. Ìnira ó kéré jù, ó kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ àárí o. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Allah.